Àtúntò dé bá iléeṣẹ́ aláàbò nílẹ̀ yìí. Ààrẹ Tinubu gbọ̀n yẹ́bẹ́yẹ́bẹ́, ó fọwọ́ òsì júwe ilé fún àwọn ọ̀gá-lọ́gàá nígbọnnu ètò ààbò, ó fi àwọn mìíràn rọ́pò. Àwọn tí wọ́n ṣẹ̀ṣẹ̀ yàn nìyí: Olùdámọ̀ràn pàtàkì lórí ọ̀rọ̀ ètò ààbò Nuhu Ribadu, olórí òṣìṣẹ́ àwọn ológun Major General CG Musa, olórí àwọn ọmọ ológun Major General T. Lágbájá, olórí àwọn ọmọ ogun ojú omi Rear Admiral E.I. Ogalla, olórí àwọn ọmọ ogun ojú òfurufú Air Vice Marshal HB Abubakar, olórí àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ ológun Major General Ekpa, ọ̀gá àgbà ọlọ́pàá nílẹ̀ yìí tuntun DIG ìyẹn ní Ẹgbẹ́tókun.